Sọ̀rọ̀ náà.
Kàkà kíkì ni ń ṣakápò ẹkùn ni oníkálukú ọmọ ṣọ́dọ̀ ìdọ́tọ̀tọ̀ ni.
Ó sọ nínú ìwé Àìsáyà, ó ní wípé Olúwa sọ ẹ̀jẹ̀ ara wọn di ọtí wáìnì, kó o sọ ẹran ara wọn di súyà, má jẹ́ gbé eré o.
Martins! Martins!
Nínú gbogbo nǹkan tọ́lọ́wọ́n ọba mi dá sílé ayé yìí, àwọn ọkùnrin kan ya olórí burúkú, wọ́n kàn burú, wọ́n burú jù.
Feelings tí mo ní fọ́mọ yẹn these days. Tí mi ò bá fẹ́, wàláhì mo lè kú. Ikú lè rè.
Báwo ni?
Fine, sir.
Ah, gbogbo wọn ṣe salt.
Ẹ káàsán, kálẹ̀ bẹ̀rẹ̀.
Tó bá jogun náà ni Ọlọ́run máa bá wa ṣe.
Very stupid person fún nǹkan tó sọ fún mi yẹn, Samson.
O fẹ́ sọ fún mi pé ẹ ti ready for the meeting, right?
But nǹkan tí mo fẹ́ sọ kọ́ gangan nìyẹn.
Okay.
You are a motherfucking traitor, Samson. Ọ̀dàlẹ̀ yẹn, ọ̀dàlẹ̀ balẹ̀. Ẹni tó bá lè dalẹ̀ fún ma balẹ̀.
Ẹni tó ń tọ́. Ṣọ̀rọ̀ wo ló sọ lẹ́nu tí ó jù?
Ìwọ gbọ́ngàn lọ̀dàlẹ̀ náà.
Ọ̀gá ẹni wọ́n mi ṣe jẹ́ sílẹ̀. You know she's my girlfriend. Tí kì bá ṣe wípé ẹjọ́ lójú kòkòrò ni, ẹja aláìnítẹ̀lọ́rùn. Ṣó yẹ kẹ́ tó máa béèrè má jáde ìyàwó?
Ẹ wo mi mo pé mo mẹlẹjà yán látọjọ́ èyí sísá mi.
Ọlọ́mọ kan tó ń gbénú ẹ̀, whatever tó bá dé gbénú ẹ̀, ó máa jẹrà mọ́ níkù ni.
Ẹ tó bá wá jẹrà kọ́.
Àti tí ò jẹ́ bọ́lọ́ṣà lọ́wọ́, ó kò bá ńlá bá ẹni tó máa gé.
O ò ní gbádùn pẹ̀lú nǹkan tó sọ yẹn. Kò ní da fóòjè, kò ní da fóòṣà.
Ojú ẹ̀ ló lè máa ṣe. I'm going to marry that girl when I first sílẹ̀.
Mo fẹ́ tẹ́ nìyẹn.
Mo fẹ́ wọ́n fẹ́ tẹ́.
Mo fẹ́ tẹ́. O ti tẹ́ o. Wàá pàtẹ́ tẹ́.
Ìyẹn ni wípé tí àdúrà bá gbà tán, apá aládùúrà gan ò ní ká.
You know me. Màtẹ́tẹ̀. Nígbà tó wà school, màtẹ́tẹ̀ nínú ẹ̀ mọ̀ mi.
Ọ̀gbẹ́ni bẹ́ẹ̀ sọ̀rọ̀ jẹ́ kí ni màtẹ́tẹ̀ kí ni yẹn ní ṣe. Ó ṣe lọ́pọ̀ orí ẹ̀mí sọ̀rọ̀ ṣe lábẹ́rẹ́ mi ò 39 Church Street ni o. Gbọ́dọ̀ máa tí mo bá tó o. Wàá ṣeré ìgan mọ búṣù. Ìyá ẹ̀ ò ní dúró.